Parí lónìí Wednesday. Ẹ̀yin ẹlẹgbẹ́ wa, ẹ jẹ́ ká múra, ká gbàdúrà sí ọba wa kó pa wá mọ́ dọ́là. Àmírelé o bàbá, ọlọ́jọ́ òní o wá. Àmírelé o bàbá, gbogbo ẹ̀kọ́ kí a kọ́ nínú ilé ìwé wa, má jẹ́ ká yẹ èṣù kó ṣàjẹ́ lọ́kàn wa. Àwọn kan ní mo bọ̀ bias pé ṣe ni mò ń support káwọn ọkùnrin máa ṣe ránù. Àsí ọ̀rọ̀. Ṣé ọ̀rọ̀ tí mo máa sọ ló ní ká má gbélé? Àbọ̀gẹ́gẹ́ tí wọ́n ti gbélé, èmi ni mò ń sọ fún wọn. A ní kẹ́ face reality. Kí n yé tanra rin jẹ. That is the way men are wired. Ojú yẹn lè gbé bì kan. Tó bá bí wọ́n pé kí lẹ tí ẹ̀ ń rí gbà nu, kò tí ẹ̀ yé mi gan. So òun bá ti yé ènìyàn, èyí hàn fúnra rin hàn. Ah, ó láwí tí ẹ bá wò. Ìyẹn ní gbé transformer sínú rẹ̀ gan-an. Wọ́n mí wò ta mọ́ ọ lára. Ká mọ̀ ṣẹlẹ̀ láì wọ gbogbo rẹ̀ tí wọ́n jọ. Jẹ́ àgbàdúrà sí Ọlọ́run, àsìkò rẹ̀ ti kọjá. Ìgbà rẹ̀ ti kọjá. Ìwọ náà gbádùn youth rẹ. Ọkùnrin yẹn expire, yóò obìnrin láyé expire. So ìwọ ni kó sọ̀rọ̀ àìdá túra ṣe. Ìrántí àtúrà ṣe carpet ní Nàìjíríà. Sọ̀rọ̀ àìdá túra ṣe, túra rẹ ṣe, múra ṣiṣẹ́ ọ̀rẹ́. And do whatever makes you happy. Tó bá gbọ́ pepper soup ni, ìwọ náà kọ́kọ́ rẹ bá ti jáde, ìwọ wà nínú ilé ní tiẹ̀. Gbómi ẹja kaná kó ṣẹja. Kó sọ dẹ́kun kan ní wàá mú sí kó mú lé lórí. Is kọ́lá sùn kó bá ti mọ dẹ́kun kan. Kó kàn tó rántí pé gangan sì ń lé gan. Ilẹ̀ á ti mọ́. So, o,